Celestial Half Hour TV, na we be the best information carrier.
Kí gbogbo ìjọ kí ó pa lọ́lọ́, gbọ́ ohùn Ọlọ́run. Èmi ni Olúwa, má ṣe bẹ̀rù ayé. Èmi ni Olúwa, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Hallelujah. Ìní òun ná etí ọ̀run ń gbọ́ ìlọ́wọ́ ìlọ́wọ́ ìfún gbogbo etí iṣẹ́ ẹ̀yin ọmọ ìjọ mímọ́. Ẹ padà sínú èyí tí ṣe ẹ̀mí gidigidi nítorí èyí tí í ṣe ọ̀tá yín èṣù kò sinmi.
Celestial Half Hour.
Hallelujah. Ọmọ ìgbàlà ké hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ náà o, dèdè ara wa. Mo máa dúpẹ́ lọ́wọ́ náà o, dèdè ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ náà o, dèdè ara wa. Ọmọdé lágbà. Mo dúpẹ́ lọ́wọ́ wa o, dèdè ara wa. Ee, nígbàdá ìdààmú rẹ̀ o, àtijọ́ ra ká ṣe. Níwọ̀n ìgbà mìíràn o, àtijọ́ a máa yọ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, dèdè ara wa. Àtiwọ́n tó mú ẹ̀sìn láti January dé òpin ẹ̀, tó mú lọ́kùnkúndùn, tó sin Ọlọ́run tọkàntọkàn, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àtiwọ́n tó ní ìjọ akínkùlùgbé ní kò sí èèmọ́ kan mi jẹ́ kó fọwọ́ mú nǹkan ẹ̀ tó lè kì mọ́lé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, dèdè ara wa. Ee, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, dèdè ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, dèdè ara wa, lọ́kùnrin lóbìnrin. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, dèdè ara wa. Nígbà ìdààmú rẹ̀ o, àtijọ́ akáṣẹ́rín. Nígbà ìdààmú rẹ̀ o, àtijọ́ akáyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, dèdè ara wa. Ìwọ olè tó wà níbẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àjẹ́ tó wà níbẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Oṣó tó wà níbẹ̀, o ṣé o. Ẹlẹ́bọ lóògùn tó wà níbẹ̀, ó mà ṣe é. Babaláwo, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o fún èyí tí wọ́n dì mú. Èyí tó bá dì mú yẹn, dì í mú ṣinṣin, nítorí pé ẹni tó níṣẹ́ ń bọ̀, wọnúwọnú ń bọ̀, yóò wọnú rẹ, yóò wọnú mi, wọnúwọnú ń bọ̀. Ní gbogbo ibi tó ti ṣe dáradára, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Níbi tó ti ṣe, níbi tó kù díẹ̀ káàtó, mo tún dúpẹ́ lọ́wọ́ rẹ. I have nothing to castigate you for. I will only eulogize you to keep it up. Olúwa ti sọ lọ́jọ́ Sunday tó kọjá. Ó gbogbo ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe sìn lọ́dún yìí ní kẹ́tù sìn lọ́dún tó ń bọ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe ṣe yìí náà ní kẹ́tù ṣe lọ́dún tó ń bọ̀. Ó kí àwọn obìnrin díẹ̀. Ó sì sọ fún ọ pé kó tọ́jú ilé wọn. Bẹ́ẹ̀ ni kí wọ́n sì ṣe kí ni kó tọ́jú ilé wọn. Lórúkọ Jésù Kristi, ọ̀gá ògo jùlọ, ọba àwọn ọba, yóò bá.
Tọ́jú ilé náà. Mi ò ní fẹ́ kí ẹnikẹ́ni kó jẹ́ òpè. Orin Celestial wípé ẹni ṣiṣẹ́ lóní ọ̀run múra ṣiṣẹ́ ẹ̀yìn lára rẹ̀. Ìgbà ìkẹ́ ìrẹ́ Iṣẹ́ iṣẹ́ làwọn lórí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ta kà fún wa, it tells you about how you should handle your work, your workmanship and your stewardship. Ìwọ tó lè wá ọkọ̀ aláàbọ̀ ṣiṣẹ́, múra sí. Ìwọ tó wù ẹ́ pé kó máa ṣe àwòkọ́ṣe wọn, múra sí. Ìwọ tó ń ṣe Ọlọ́run tọkàntọkàn, múra sí. Wò ó. Òpin dé tó ìdájọ́ mi kan lẹ́kùn kókó. Hey! Bí kò bá dé ó wà rà, gbogbo wàhálà lópin. Níbẹ̀rẹ̀ ọdún yìí, mo ní ẹ múra o, ẹ múra, ọjọ́ tí fẹ́rẹ̀ pín tán. Òpin dé tán ìdájọ́ nǹkan lẹ́kùn kókó. Hey! Bí kò bá dé ó wà rà, gbogbo lára rẹ̀ lópin. Bí kò bá dé ó wà rà, gbogbo wàhálà lópin. Ibi mìíràn pàápàá, ó ní tó bá lówó máa gbàgbọ́ lọ́rùn o, bó o sì lówó máa gbàgbọ́ lọ́rùn o, tó bá lówó máa gbàgbọ́ lọ́rùn o, tó bá lọ́lá máa gbàgbé Kristi o. Nítorí bí ikú bá ti rán ikọ̀ wá, gbogbo lálálá bá ṣe tán, gbogbo lálálá bá ṣe tán, tí ikú bá ti rán ikọ̀ wá. Nítorí náà, mo fẹ́ kó mọ̀ wípé bí àgọ́ ara mi ti ayé yìí bá wó, ó ní mo ní ilé kan ní ọ̀run, ilé tí a kò fi ọwọ́ kọ́, tí ayérayé nínú àwọn ọ̀run. Ó ní èyí ni mo ṣe ńlá kàkà kí a lè fi ilé mi tí ọ̀run wọ̀ mí láti ayé yìí lọ. Màá wá fẹ́ jẹ́ kó mọ̀ láàárọ̀ wípé ní àìsí ṣàṣàlẹ̀ yìí wípé ilé mi tayé yìí ó dára, ilé mi tọ̀run ó lẹ́wà, ilé mi tayé ó dára ṣùgbọ́n tọ̀run dára ju ti ayé lọ. Ilé mi tayé ó dára ṣùgbọ́n tọ̀run dára ju ti ayé lọ. A mú gbogbo iṣẹ́ wá sí ìbè tí ṣe kí ìpanu mọ́. A mú gbogbo làálàá èyí tí ṣe eré ìje rẹ wọ̀, a ó mú wá sí ibi ìpamọ́ ní ọjọ́ kan. Ohun tí a ń pè ní àṣeyọrí ni mò ń kọ́ ẹ lọ́wọ́lọ́wọ́. Òun ní ẹ̀kọ́ Bíbélì tó kà fún wa yẹn sọ nípa ẹ̀. Nínú ẹ̀sìn àánú, mo ní kí ẹ ka ìwé kíni John 15 verse 5, kẹ́bẹ̀rẹ̀ láti 4, 5, 6 and 7. Ó ní ẹ̀ka kẹ́ka tí kò bá gbé inú mi, a ó ké dànù, yóò gbẹ, a ó sì wọ́ sínú náà. Ní ẹsẹ̀ karùn-ún, kò sẹ́ni, kò sí scholar.
Èmi ni àjàrà.
Ẹ̀ka fún ọ̀yẹ́ kó yé wọn dáadáa.
Ẹ máa gbé inú mi.
Ó ní ẹ máa gbé inú mi.
Èmi ó sì máa gbé inú yín.
Èmi náà yóò máa gbé inú yín.
Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara
Bí ẹ̀ka kan ò ti lè so èso fún ara rẹ̀, bí kì í bá ṣe pé ó gbé inú mi.
kò ṣe pé ó bá ń gbé inú Bẹ́ẹ̀ ni ẹ̀yin.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́yìn.
Kò ṣe pé.
Tí ẹ bá ń gbé inú
Bí kì í bá ṣe pé kẹ́ gbé inú Olùgbàlà.
Èmi ní àjàrà.
Èmi ní àjàrà.
Ẹ̀yin ní ẹ̀ka.
Ẹ̀yin ní ẹ̀ka.
Ẹni tó ń gbé inú mi.
Ìwọ tó gbé inú Olùgbàlà.
Àti èmi nínú rẹ̀.
Àti Olùgbàlà nínú rẹ.
Òun yóò so èso ọ̀pọ̀lọpọ̀.
Ó ní yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Kàwé, màmá.
Nítorí yíyà ara yín kúrò lọ́dọ̀ mi.
Nípa yíyà ara rẹ kúrò nínú ọ̀dọ̀ Ọlọ́run, nínú ilé Ọlọ́run, ó wá ohun asán kiri, ohun tí kò ní mí nì. Ṣé bó oúnjẹ ni? Oúnjẹ tó máa tán, tó máa ṣe gbọ́ra, ìwọ lọ tẹ̀sẹ̀, kó ra àpò rice sílé, kó wá ṣe kí ni, kó lọ èyí tí ṣe gas cooker tì àti pot, kó kó òróró àtẹjà tì, kóṣù tó parí àṣẹ kí ni, wàá fìdí pọ̀ sínú toilet. Ẹ ìwọ yẹra rẹ kúrò lọ́dọ̀ Ọlọ́run, wàá wo ara rẹ nísìnyí láti ìgbà tó ti yá kúrò lọ́dọ̀ Ọlọ́run, wo bó ṣe rí nínú ètò ìṣe ìrìnàjò náà. Ìyẹn ló ṣe rí kí n tún sọ fún yín pé ká ṣe kí ni lọ́dún tó ń bọ̀ yìí tó fẹ́ wọ̀ in the next hour, kó ṣe kí ni, kó tó ṣe bẹ́ẹ̀. Nígbà tó bá ta kòkò wà á yíyẹ bó ti ṣe ìrìnàjò náà. Màmá, kàwé mọ́.
Ẹ kò lè ṣe ohun kan.
Ó ò lè ṣokó.
Bí ẹnìkan bá gbé inú mi.
Bó o bá gbé inú Olùgbàlà.
Wọ́n á ní.
Bí ẹnìkan ò bá gbé inú mi.
Bá gbé inú mi.
Yes, a ó gé sọnù.
Sọnù bí ẹ̀ka.
Bí ẹ̀ka.
Á sì gbẹ.
Á gbẹ.
Wọ́n á sì kó wọn jọ.
A ó gbàdúrà fún ọ lórúkọ Jésù, o ò ní gbẹ dànù, o ò ní pòfo.
Àmín Jésù.
O ò ní ṣaláìní.
Àmín Jésù.
Ìtumọ̀ kéèyàn gbẹ dànù nìyẹn o. Ó lé ó lọ́wọ́ lélẹ́yìí kò ṣeé ṣe, ó lélẹ́yìí kò bá èyí tó tẹ̀ tún mú pàpà kò mọ bó ṣe náà. Ìtumọ̀ ènìyàn, ìbùkún Ọlọ́run ní máa múni là tí ènìyàn kì í sì fi ṣe kí ni o. Nítorí náà, I want you to understand this in a diligent way as you are looking into a new year. Let the Spirit of God navigate you. Let the power of God speak for you and lead you through. Otherwise, come on back and sá.
Mímọ́, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọba tó ní ọ̀rọ̀, àṣẹ rẹ láti ọ̀run wá sọ̀kalẹ̀ fún wa. Ìran ọ̀run láti ọ̀run wá sọ̀kalẹ̀ fún wa. Èdìdì ìmísí bá ó ṣe gbé ìgbésẹ̀ wa nínú èdè ọdún tó ń bọ̀, bàbá wa là wá lóye, wá fọ̀nà hàn wá, ṣe wá lójú ẹ̀mí, ṣe wá létí ẹ̀mí, ṣe wá lé ọkàn ẹ̀mí. Ògo ni forúkọ mímọ́ yín. Jésù Olúwa wa. Mímọ́ ni Jésù Kristi. Ẹ jókòó. Gbàdúrà wa Ọlọ́run. Nígbà tá a bá sùn. Kí gbogbo ìjọ kí ó pa lọ́lọ́ gbọ́ ohùn Ọlọ́run. Èmi ni Olúwa, má ṣe bẹ̀rù ayé. Èmi ni Olúwa, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Hallelujah. Ìní òun ná etí ọ̀run ń gbọ́ ìlọ́wọ́ ìlọ́wọ́ ìfún gbogbo etí iṣẹ́ ẹ̀yin ọmọ ìjọ mímọ́. Ẹ padà sínú èyí tí ṣe ẹ̀mí gidigidi nítorí èyí tí í ṣe ọ̀tá yín èṣù kò sinmi. Ohun náà kọ wípé wò ó Kírísítẹ́nì máì tí wá ìsinmi gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wípé lé àárín ọ̀tá lẹ́wà máa ṣọ́ra. Ẹ wà nínú ìkíyèsára gidigidi ẹ̀yin ìjọ mímọ́ nínú ọdún tuntun tí ẹ ń lọ. Nítorí wípé ètí ìṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánwò ìní ó wà nínú ọdún náà fún àwọn onígbàgbọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ìkí ẹ pé àjọ ìrònú pìwàdà ìní etí ṣe orí ìjọ yìí, èyí tí ṣe ìjọ mímọ́ jákèjádò orílẹ̀-èdè ayé. Ìkí ẹ pèrè fún ẹ̀mí ọ̀run yìí kó sọ̀kalẹ̀, kó bá yín gbé, kó bá yín ṣiṣẹ́, kó bá yín sìn, nítorí wípé Sátánì ti fẹ́rẹ̀ jogún almost 45% nínú ìjọ mímọ́. Kí ẹ̀yin èyí tí a fi oore ọ̀fẹ́ pè láti dìrọ̀ mọ́ àgbélébùú àti ìṣẹ́ tí a sọ olùgbàlà, kí ẹ má bàa jábọ́. Ẹ wà nínú ìkíyèsára, kí ẹ pa ahọ́n yín mọ́, kí ẹ sì ṣe kíni, kí ẹ máa gbàdúrà bí ó ti tọ́ àti bó ti yẹ, kí ẹ sì máa ṣe kíni, kí ẹ máa sípẹ̀ sọpẹ́ fún èmi ọ̀gá ògo nínú ètí ìṣe rẹ̀ jùlọ. Torí pé wo Jésù dúró lẹ́nu lẹ́kùn, ó ń kan lẹ̀kùn ọkàn rẹ̀. Bí rẹ bá gbọ́ ohùn Jésù, yára ṣílẹ̀kùn fún, yóò wọlé, yóò bá ọ gbé. Nínú èyí tí í ṣe ìwà àti ìṣe yín, wò ó, èmi Ọ̀gá Ògo ti jìnnà sí ẹ̀yin ọmọ ìjọ mímọ́. Nítorí wípé wò ó, ẹ kò òfin èyí tí í ṣe ẹ̀sìn èmi Ọ̀gá Ògo sìn mọ́. Kàkà ìtí ẹ bá fi sìn mí, ẹ ti ń sin Sátánì nínú èyí tí í ṣe ìrìnàjò yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ti ń ṣe èṣù nínú èyí tí í ṣe ìrìnàjò náà, ló ti ń ṣe ìrúbọ rẹ̀ sí èṣù tí kò mọ̀ mí, tí èmi kò sì mọ̀ mọ́ nínú èyí tí í ṣe ìrìnàjò náà. Nítorí náà, ìjọ mímọ́, ẹ lọ tún ìwà yín ṣe. Ìjọ mímọ́, ẹ lọ tún ọ̀nà yín ṣe. Ìjọ mímọ́, ẹ lọ tún èrò yín ṣe. Nítorí wípé ẹ tún èrò yín pa. Nítorí wípé èmi Ọ̀gá Ògo yóò mú ìdájọ́ wá fún yín. Ìlú náà kọ́ lọ́wọ́. Kò sí ẹnikẹ́ni tí ó lè gbà yín lé ọwọ́ mi nígbà tí ìdájọ́ bá dé. Lóun náà kọ́. Ẹ wí fún wọn, èyí tí wọ́n ní tí ó láyà nínú yín, kó sinmẹ̀dọ̀. Ẹ wí fún wọn, èyí tí kò láyà nínú yín, kó wá sí ọ̀dọ̀ èyí tí ṣe èmi Ọ̀gá Ògo ní ibi àgbélébùú, èyí kí a lè fún ní omi ìyè, èyí tí ṣe tuntun, àní omi ìyè tútù pẹ̀lú fún mu nínú èyí tí ṣe ìrìnàjò náà, èyí kí òun pàápàá lè ní ẹ̀mí ìmòye àti ọkàn ìmòye, nítorí pé ọkàn yín ti ṣẹ́bọ̀. Wò ó, nítorí kíni? Èṣù ti gbé gègé, ó ti kọrúkọ yín sílẹ̀ sínú ìjọba rẹ̀. Èyí lẹ ṣe gbọ́dọ̀ wà nínú ìkíyèsára kí ẹ sáré. Bí èmi Ọ̀gá Ògo bá yí ojú mi kúrò, bí ẹ gbààwẹ̀, mi ò ní gbọ́. Bí ẹ pè mí, mi ò ní jẹ́. Inú náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Wákàtí àtọwọ̀ yìí, ègbé ni fún òjíṣẹ́ náà, èyí tí a kò sọ fún, èyí tó sọ bẹ́ẹ̀. Ìbùkún ni fún èyí tí a wí fún, èyí tó sì sọ bẹ́ẹ̀. Inú náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ tún ìwà yín ṣe, ẹ lọ tún ìní yín ṣe, ẹ lọ tún èrò yín ṣe, nítorí pé wò ó, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ti ṣẹ̀, èyí tó sì ti mú ojú ọkàn mi bínú. Wò ó, ẹ ti mú mi lọ sí òde òrìṣà, ẹ ti gbé òrìṣà wọ inú pẹpẹ yín, ẹ̀yin ìjọ mímọ́. Nítorí náà, ẹ wà nínú ìkíyèsára kí ẹ tètè padà sí ẹ̀yìn, nítorí pé èmi yóò rọ ikú sí yín, ìlú Olúwa wí. Nínú ètò iṣẹ́ rẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ yóò ṣubú, ọ̀pọ̀lọpọ̀ yóò dànù nínú ètò iṣẹ́ rẹ̀ àjò ọdún tuntun ìdí ẹ̀ ń sáré rẹ̀ lọ. Wákàtí àtọwọ̀ yìí, bí ẹ bá kọ̀ tí ẹ kò ṣe ìfẹ́ mi, ìlú Olúwa wí, èmi yóò bá yín wí nínú ìbìnújẹ́ mi, èmi yóò bá yín wí nínú ìbínú gbígbóná mi, ìlú òun náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Nítorí náà, ẹ̀yin ìjọ mímọ́, ẹ tètè ní kíákíá yí ọkàn yín padà, ẹ padà síbi àgbélébùú, ẹ padà kí ẹ tún pẹpẹ yín ṣe, nítorí wípé iná pẹpẹ yín ó ti fẹ́rẹ̀ kú. Hallelujah. Ibẹ̀ ni àwọn ogun ọ̀run nǹkan ìfún èyí ìtì ìṣe àwọn àgbààgbà inú ètí ìṣe pẹpẹ èmi ọba alààyè ìkí ìwọ padà ìsì ọ̀dọ̀ èmi Ọ̀gá Ògo ìkí ìwọ ọbẹ̀ èrè ìfún èyí ìtì ìṣe ọ̀nà ìgbà àní ìkí ìwọ ọ̀sìn ìrìn inú rẹ̀ ìkí wọlé èrí èyí ìtì ìṣe àlàáfíà àti ìyè ìfún ọkàn wọn. Nítorí wò ó, mo ṣetán láti bá yín gbé, láti dá yín padà kúrò nínú ètí ṣe ìkẹ́kọ̀ọ́ èṣù. Ìwọ ìkí ètí ṣe kékeré má bàa kú, ìkí àgbà má bàa kú. Ìní mo ṣe kégbe tí mo sì ṣe kíni, mo kìlọ̀ fún yín, inú náà kọ̀ lọ́wọ́lọ́wọ́. Ìwọ tó bá kọ́ ìkìlọ̀, ìtò kò gba ìbáwí inú ètí ṣe ìrìnàjò náà, wò ó, kọ́kọ́rọ́ ikú, wò ó, kọ́kọ́rọ́ ikú, òun la ṣe kíni, la gbé kalẹ̀ yìí lórúkọ Jésù Kristi, ò ní bá wọn gbà á. Wò ó, ọ̀pọ̀lọpọ̀ ní ọdún tí ó kọjá, mo sọ fún yín wípé nínú pẹpẹ ní ètí ìṣèdájọ́ mi yóò ti bẹ̀rẹ̀ nínú ètí ìṣe ìrìnàjò náà. Mo ní ẹlòmíràn yóò sá eré láti inú pẹpẹ jáde, yóò sá wọ inú òde òrìṣà. Inú náà kọ̀ lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ lòun náà tún kọ ní wákàtí àtàwọn yìí. Wò ó, ìwọ tó ti yan òrìṣà láàyò nínú ìrìnàjò náà tó fẹ́ gbé wá wọnú ilé mi, wò ó, wàá gba ìdájọ́ ikú. Inú náà kọ̀ lọ́wọ́lọ́wọ́. Nítorí náà, tètè lọ yí padà. Inú náà kọ̀, ikú má bàa kú. Ẹ̀yin àgbààgbà nínú ìjọ mímọ́, wò ó, ó kọjá 12, èyí tí yóò ṣe kíni, èyí tí yóò kú nínú ètò ìṣe ọdún náà. Èyí bí ẹ kò bá kíyèsára, kí ẹ ṣe pẹpẹ mi kí ó mọ́, kí ẹ ṣe pẹpẹ mi kí ó tọ́, Kí ẹ ṣe ìdíṣẹ́ ẹ̀sìn mi kí ó tọ́, kí ó sì yẹ lóòótọ́ kan ní wákàtí àti ọ̀wọ̀ náà. Wò ó, nítorí òjíṣẹ́ ìtọ́sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ kò yọ ọ náà sílẹ̀. Inú ọdún ọkọ ni wípé gbogbo ayé ló ṣe ẹ ni wọ́n sì kúrò ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Kò sí ọ̀nà mìíràn tó tọ́ sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yin ará wá gba Jésù. Níbẹ̀ ni ohun ọ̀nà nǹkan ìfún ẹ̀yìn ìjọ ìbímọ ìwákà àti ọwọ́ ìdọ̀ ìpẹ́ wò nígbà àti àwọn percentage aláìgbàgbọ́ tó ti inú ìgbàgbọ́ kọjá sínú èyí tí ṣe àìgbàgbọ́ lé àárín yín ó pọ̀ ju èyí tí ṣe àwọn aláìgbàgbọ́ fúnra wọn nínú ìjọ mímọ́. Nítorí náà ẹ tètè padà ìkí ẹwà Ọlọ́run nígbà tí ẹ̀yin lẹ́rìí, ẹ pè é nígbà tó wà nítòsí. Nítorí wo èmi ṣetán láti wo ìpẹ̀yìndà yín sàn, nítorí oníṣẹ́ kì í ṣe kíni, kì í jẹ́ kí iṣẹ́ rẹ̀ kó bàjẹ́. Hallelujah. Nígbà tí ẹ̀yin kọjá lọ, mo ní kí ẹ gbàdúrà gidigidi ní bí ó ṣe ń ṣe àwọn àgbààgbà bẹ́ẹ̀ ló padà lọ sí grassroots nínú ètí ṣe ìrìn àjò yín. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ilé tí yóò túká as a result of wípé ẹ ò sì mí bó ṣe tọ́. Ọkọ gba bí lọ, ìyàwó gba bí lọ. Nínú ètí ṣe ìrìn àjò náà, wọ́n fún àwọn ọmọ sílẹ̀ sílé, àwọn ọmọ tí kò mọ nǹkan nínú ètí ṣe ọ̀nà náà. Wò ó, ẹ ti sọ mí nù, ẹ gbé mi sìn nínú ìrìn àjò náà. Nítorí náà lèmi ọ̀gá ògo yóò sì yọjú kúrò lọ́dọ̀ yín. Èyí tí ẹ̀yin yóò sì máa ṣe kí ni ẹ ó túká inú náà kọ́ lọ́wọ́. Mo gbàdúrà fún yín, oko ìtúká kò ní wọ inú ilé yín. Ẹ wà nínú ìkíyèsára kí ẹ gbàdúrà, nítorí ọdún náà yóò mú ọ̀pọ̀lọpọ̀ ohun tó dára jáde, ṣùgbọ́n búburú yín yóò kó dáradára mọ́lẹ̀, kò ní jẹ́ kí dáradára kó ṣe kíni kó kù jáde. Ìwà àti ìṣe yín tó burú jáì kò ní jẹ́ kí ti ṣe kíni o, èyí tó mú dáradára dáradára tí mo dá fún ọjọ́ nínú ètí ṣe ìrìnàjò náà àti búburú tí mo dá fún ọjọ́ nínú ètí ṣe ìrìnàjò náà, ẹ fẹ́ ṣe wọ́n kan dọ́gba. Bẹ́ẹ̀ kẹ́ ó yẹ kí dáradára kó ṣe kíni kó hù kọjá lórí ètí ṣe búburú inú náà kọ́ lọ́wọ́. Kí ẹ sì mọ̀ wípé ní ọjọ́ kọ̀ọ̀kan búburú ọjọ́ ṣe kíni ó tó fún lọ́wọ́lọ́wọ́. Wà nínú ẹ̀mí, wá Ọlọ́run, sin Ọlọ́run, ṣìpẹ̀ fún Ọlọ́run bí ó ti tọ́, ṣe ọpẹ́ fún Ọlọ́run nínú ètí ṣe ìrìnàjò rẹ. Ìwọ tó ti dáwọ́ ọpẹ́ dúró, kíyèsára, wò ó, kó má bàa kí àbámọ̀ pé kí ni mo ṣe dá dúró. Wò ó, bí èmi bá jẹ́ bàbá fún yín, ọlá mi àdá lòun náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Wákàtí àtọ́ náà, ẹ padà sínú ẹ̀mí, ẹ padà sínú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ yín ti padà sínú ara, nínú ara lẹ ti ń operate. Iṣẹ́ yín kò sì lè kún wọn, kò lè kún ojú wọn nígbà tí àkókò bá tó. Wò ó, kẹ́mi má bàa lé ọ kúrò lọ́dọ̀ mi wípé lọ kúrò lọ́dọ̀ mi, ìwọ ní iṣẹ́ ṣe. Ìlú náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Wò ó, ẹ ṣe ìkìlọ̀ ìfún èyí tí ì ṣe olórílẹ̀-èdè èyí tí í ṣe orílẹ̀-èdè yìí ní wákàtí àti ọ̀nà. Wò ó, ẹ̀yin àgbààgbà, ẹ pé èyí tí í ṣe president yín, ẹ pé kẹ́ sọ fún pé kó wà nínú ìkíyèsára, nítorí wípé kò sọ́gbọ́n tó lè gbọ́n nínú ètí ṣe ìrìnàjò náà tí kò bá gbìyànjú láti mú ebi àti ìyàn kúrò lórí ilẹ̀, ogun kò ní tán lórí ilẹ̀ náà lòun náà pọ̀ lọ́wọ́. Wò tí kò bá mú ebi àti ìyàn kúrò lórí ilẹ̀, wò ó nínú ètí ṣe ìrìnàjò náà, mo fún ní agbára, mo fún ní ètí ṣe okun kí o lè ṣe èyí, ṣùgbọ́n ó yà kúrò níbẹ̀ wákàtí àtọwọ́ náà. Wò ó, bí kò bá ṣe é, kò ní lè rojú ráyè láti ṣe ìjọba rẹ̀. Bẹ́ẹ̀ ni bí kò bá ṣe é, wò ó, kó má lọ sọ ìjọba èyí tí ń bọ̀ níwájú rẹ̀, kó má sọnù nínú ọkọ̀ lọ́wọ́. Nítorí pé wò ó, mo rí agbé súnmọ́, agbé ìjọba náà súnmọ́, ṣùgbọ́n nígbà tó kù díẹ̀, tó kù díẹ̀ kó gbámú báyìí, mo rí pé kó rẹ̀ bẹ̀rẹ̀ sí yẹ̀gẹ̀rẹ̀, ojú ọ̀run wá ṣókùnkùn, ó ṣú dúdú. Bí ti ṣe ìrìnàjò náà, wò ó, kí Tinubu wà nínú ìkíyèsára, kó gbàdúrà, kí ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run pẹ̀lú kó tọ̀ wọ́n lọ, kí wọ́n gbàdúrà fún nínú ètí ṣe ìrìnàjò náà. Nítorí pé nígbà tó bá tó àkókò kan, kò lè dá nìkan ṣe, nítorí pé àìsàn ìgàngàn kì í tún ṣe ADC àbí kí ló ń pè wọ́n ní wákàtí àti ọwọ́ yìí. Ṣùgbọ́n mo rí ọ̀nà mìíràn èyí tó tún jáde wá, èyí tó ṣe kíni, tó tún gang up against him, ó wá fa ìbalẹ̀ àti èyí tí ṣe kíni, àìní ìfọkànbalẹ̀ ìfún èyí ṣe ìránṣẹ́ náà. Mo wá rí wípé ẹ̀jẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí gbóná, ẹ̀jẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí gbóná. Ẹ gbàdúrà fún ní ètí ṣe ọdún 2026, ikọ́ bá gbé ẹ̀mí mi nínú ọ̀nà nǹkan ọ̀rọ̀ lọ́wọ́, nítorí pé mo rí pé ẹ̀jẹ̀ rẹ̀ ru nínú ọ̀nà nǹkan. Ẹ gbàdúrà. I saw some prominent people, àwọn tó jẹ́ olówó Nínú ètí ṣe ìlú Nàìjíríà, wò ó, mo rí i pé wọ́n pín lẹ́tà lé wọn lọ́wọ́ lẹ́ẹ̀kan sí. Ìmíràn gba tirẹ̀, ó tọ́jú rẹ̀, ló ń lọ pé òun padà bọ̀ láti wá kà á, kó tó padà dé, lẹ́tà ti ṣe kìnìún, ó ti jóná. Ìlú náà kọ lọ́wọ́lọ́wọ́. Ohun tó yẹ kó kà, kó mọ̀nà tó fẹ́ gbà, kó mọ̀dúrà tó máa gbà, ó fi lẹ́tà sílẹ̀ ló ti ṣe rẹ̀ yìí náà kò kà á. Ibẹ̀ ni wò ó, gbogbo rẹ̀ ti ṣe kìnìún, ó ti polúkúmuṣu. Ọ̀pọ̀lọpọ̀ yóò lọ sínú àìsàn nínú ètí ìṣọdún náà. Inú náà kọ lọ́wọ́lọ́wọ́. Wò ó, nítorí ẹ̀ṣẹ̀ yín pọ̀, ẹ ti fi ẹ̀jẹ̀ èyí tí ń ṣe ènìyàn, wò ó, ẹ ti fi ṣe ìrúbọ ìtọ́pọ̀ ìfún ètùtù ẹ̀ṣẹ̀ yín. Wò ó, síbẹ̀ náà ẹ̀ṣẹ̀ yìí kò kúrò ní ọrùn yín, bẹ́ẹ̀ ni ètùtù yín kò gbà. Inú náà kọ lọ́wọ́lọ́wọ́. Ẹ padà sínú ètí ṣe pẹpẹ ẹ̀mí Ọlọ́run, kí ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ èyí, kí ẹ̀mí Ọlọ́run kí n lè ronú pìwàdà ohun tí ń bọ̀ wá ṣe, nítorí tí èmi yóò rán idà sí àárín yín ní ètí ṣe ìrìnàjò náà. Mo ti kúrò lórí ìjọ mímọ́, mo ti wọnú ìdíṣe Nàìjíríà ní àpapọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ wà nínú ìkíyèsára, ẹ̀yin ọmọ Nàìjíríà, nítorí wípé ìfẹ́ ọkàn yín lẹ̀ ń ṣe, ẹ kò ṣe ìfẹ́ mi ọ̀gá ògo. Èmi yóò sì fìyà rẹ̀ jẹ yín nínú ètí ìṣọdún 2026. Nínú náà kọ́ lọ́wọ́. Àyàfi kìkì yín ìtọ́ bá sá padà ìkó ní ọ̀nà òkùnkùn àti ìkọ̀kọ̀ rẹ̀, ìtọ́ padà sí ọ̀dọ̀ èmi ọ̀gá ògo, òun lèmi yóò wọ ìpẹ̀yìndà rẹ̀ sàn. Inú náà kọ̀ lọ́wọ́. Àlàáfíà yìí yóò sì máa bá a gbé ní ìdí ìṣọ̀nà náà. Òun nìkan ni yóò jẹ ní àkókò, òun nìkan ni yóò mú ní àkókò, òun nìkan ni yóò wọṣọ tí aṣọ yóò bá lára mu. Ó ní ìdí ìṣẹ̀rẹ̀ náà, òun ìlú òun náà kọ̀ lọ́wọ́. Ẹ wà nínú ìkíyèsára, ẹ padà sí ọ̀dọ̀ mi, nítorí pé ẹ ti lọ jìnnà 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 sí èmi ọ̀gá ògo. Ẹ ti kúrò ní ibùdó yín, bẹ́ẹ̀ ni wò ó, ẹ ti yá òrìṣà yìí sí ọ̀tọ̀ láti máa sìn yìí, wò ó, yàtọ̀ sí èmi ọ̀gá ògo. Inú náà kọ̀ lọ́lọ́wọ́. Wò, nígbà tó bá dé sáà kan, òrìṣà yóò kọ̀ yín sílẹ̀. Èmi ni mo lè dúró láti gbà yín, lOlúwa wí lójú iṣẹ́ rẹ̀ náà. Èmi ni mo dá yín, èmi ni mo ṣẹ̀dá yín, èmi ni mo mọ ìmọ̀ yín, èmi ni mo mọ ọjọ́ yín wákàtí àtọwọ́ náà. Ṣùgbọ́n ẹ ti kọ̀ mí sílẹ̀, Déèmà yín ti kọ̀ mí sílẹ̀ ní ìṣe ìrìnàjò náà. Ó ti lé òun asán, ẹ ti lé òun asán kiri, ẹ ti fi ẹ̀sìn sílẹ̀, ẹ ti fi èmi ọ̀gá ògo sílẹ̀. Nítorí náà, wò ó, ìbínú èmi ọ̀gá ògo yóò rú sí orílẹ̀-èdè náà. Jeremiah 1 verse 14. Ta lórí kó kà ní kíákíá? Joel 3:1 and 2. Ta lórí kó kà ní kíákíá?
Nígbà náà ni Olúwa sọ fún mi pé, ibi yóò tún jáde láti àríwá wá.
Ẹ́ Ó ní ibi yóò tún jáde láti àríwá wá.
Lórí gbogbo àwọn tí ń gbé inú ilẹ̀.
Èyí òun náà, àwọn tí ń gbé orí ilẹ̀ náà.
Sá wò ó, èmi yóò pe gbogbo ìdílé àwọn ìjọba àríwá, ni Olúwa wí.
Wò ó. Èmi yóò ṣe kí ni? Ìlú àríwá, Ọlọ́run ṣe kí ni? Ó fẹ́ kọjú ìjà sí wọn. Èyí tó bá gbọ́n, kó sáré, kó kúrò nínú ẹ̀ tí ṣe ìmọ̀ òkùnkùn, kó rìn kúrò nínú ẹ̀ tí ṣe ìṣe àjẹ́ àti ìkà, ohun àti ìtàjẹ̀ sílẹ̀, nítorí pé wo, a kò ní mọ olódodo ní àárín wọn nígbà tí èmi ọ̀gá ògo tí wọ́n bá yọ sí wọn lójijì. Èmi yóò yọ sí yín lójijì ní ti ṣe ìrìnàjò náà ní òun náà kọ́ ní wákàtí yìí. Ẹ tan ìmọ́lẹ̀ yìí kí ẹ ti ṣe òkùnkùn kí ó má bàa gbé yín lọ. Ẹ tan ìmọ́lẹ̀. Joel 3 verse 1, 2 and 3. Ta lórí kí ó kà á? Mo fún yín ní oore ọ̀fẹ́ láti ka èyí ní kíákíá. Wò ó, kí ẹ lè mọ̀ ibi tí ẹ ń lọ nínú ọdún náà. Nítorí pé bàbá kì yóò fẹ́ mọ ọmọ, ọmọ kì yóò fẹ́ mọ bàbá. Bẹ́ẹ̀ ni ìyá kì yóò fẹ́ mọ ìdíṣe ọmọ rẹ̀ lóun náà kọ̀ lọ́wọ́lọ́wọ́ nígbà tí èmi bá yọ sí ní wẹ́rẹ́. Torí pé ìtàjẹ̀sílẹ̀ yìí ti pọ̀ nínú ètí ṣe ìrìnàjò náà. Mo wá láti bá yín gbé, ṣùgbọ́n kò síbi tí mo fẹ́ fi ẹsẹ̀ sí nínú ètí ṣe orí ilẹ̀, torí pé ẹ ti ta àjẹsílẹ̀ tó pọ̀ tó pọ̀ ní ṣe ìrìnàjò náà. Joel 3:1, 2, 3, 4, 1, 2 and 3.
Nítorí náà, kíyèsí, ní ọjọ́ wọn nì, àti ní àkókò náà, nígbà tí èmi ó tún mú ìgbèkùn Juda àti Jerusalem padà bọ̀, èmi ó kó gbogbo orílẹ̀-èdè jọ pẹ̀lú, èmi ó sì mú wọn wá sí àfonífojì Jehoṣafati.
Nítorí náà, kíyèsí, ní àkókò náà,
Èmi ó sì bá wọn
Wò ó.
Nítorí àwọn ènìyàn mi àti nítorí Ísírẹ́lì ìní mi tí wọ́n ti fọ́n ká sáàrín àwọn orílẹ̀-èdè, wọ́n sì ti pín ilẹ̀ mi, wọ́n sì ti di ìbò fún àwọn ènìyàn mi, wọ́n sì ti fi ọmọdékùnrin kan fún panṣágà obìnrin kan.
Hallelujah. Hallelujah. Má ṣe tẹ̀ sí ìmọ̀tara rẹ nínú èyí tí ṣe ọdún tó fẹ́ wọnú rẹ̀, nítorí ó léwu tó bá ṣe bẹ́ẹ̀. Torí wípé ẹ̀yin ènìyàn mi tí mo fi orúkọ mi pè, you have yoked yourself with the unbeliever. Ẹ ti dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Àìgbàgbọ́ ti wọnú yín. Àìgbàgbọ́ àti àìṣòdodo ó ti wọ inú yín. Nítorí náà ẹ lè wẹ̀ ẹ́ mọ́ nínú òun ọkọ, àyàfi tẹ́ bá padà ìṣe ti ṣe àgbélébùú. Nítorí náà mo sunkún fún yín bí orílẹ̀-èdè nínú ọkọ̀. Ẹ wà nínú ẹ̀mí, mo sunkún fún yín, mo la omijé lójú mi nítorí ẹ̀yin orílẹ̀-èdè èyí tí mo dá dáradára. Wò ó, ẹ ti padà sínú ìjọba èṣù. Nítorí náà tí bàbá yín èṣù lẹ́ ń ṣe. Ẹ padà sí ọ̀dọ̀ mi lolúwa wí, èmi yóò sì wo ìpẹ̀yìndà yín sàn. Wákàtí àti ọ̀nà nígbà tí èyí kọjá lọ, Olúwa ní kí n sọ fún ẹ̀yin ọmọ Ọlọ́run nínú ìjọ ojú Olúwa ń wọ̀ ọ́ wípé kí ẹ yọ̀, kí ẹ sì dúpẹ́, nítorí wípé èmi ń bẹ pẹ̀lú yín. Nítorí náà wò ó, tọ́jú iṣẹ́ rẹ nínú ọdún tó ń lọ yìí. Wò ó, torí pé mo sọ ọ̀pọ̀lọpọ̀ rere kalẹ̀ fún yín èyí tí a ó fi lo ìgbà tí ìgbé ayé yín. Ṣùgbọ́n bó o bá sìn mí, wò ó, wá dàbí ọ̀lẹ èyí tí a kó lọ sínú oko tí kò lóko. Hallelujah. Bó o bá sìn mí ní Olúwa wí, wàá dàbí ọ̀lẹ èyí tí a gbé lọ sínú oko, èyí tí í ṣe oko, èyí tí í ṣe oko irúgbìn tí kò rí oko ro. Wákàtí àti ọ̀nà ẹnikẹ́ni tí kò rí oko ro, ìjẹ́ ṣó máa ro oko ká? Nítorí náà padà sí ọ̀dọ̀ èmi Ọlọ́run wákàtí àti ọ̀wọ̀ náà. Yóò bá tó àkókò, èmi yóò yàn oore ọ̀fẹ́ mìíràn fún yín tí ẹ ó fi ṣiṣẹ́, nítorí pé wò ó, mo fẹ́ fún yín lóúnjẹ jẹ. Nígbà tí èèyàn bá mú ìta, inú ilé yín á kún fún oúnjẹ. Nítorí náà sinmi lolúwa wí, kí o sì bá èmi ọ̀gá ògo rìnrìn àjò rẹ. In the first quarter of the year, mo máa fi àmì hàn ìfún ètí ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ mi tòótọ́. Ní wákàtí àti ọ̀nà wọ́n fi àmì hàn yín fún rere, ẹ̀yin ó sì ṣọpẹ́. Ṣùgbọ́n ibi tí ẹ̀yin ti gégùn ní àì ní ọkàn àti more àti fi ìmoore hàn fún èmi ọ̀gá ògo, torí pé ẹ kì í ṣọpẹ́. Ìyẹn nìyẹn. Ìmíràn tó bá gbégbá ọpẹ́ ní wákàtí àtọwọ́ náà, wò ó, kò wú kẹ́lòmíràn gbé. Ìmíràn tí kò gbé, ó bínú ẹni tó gbé ní àárín yín. Ẹ lọ mú ìwà yìí kúrò kí ẹ má bàa kú nínú ọkọ̀ lọ́wọ́lọ́wọ́. Nígbà tí èyí kọjá lọ, wọ̀nà títọ́ tí mo là sílẹ̀, ẹ wọ̀nà iye tí mo pè yín sí, ẹgbẹ́ àgbélébùú kí ẹ rìn, ẹ̀yin òṣìṣẹ́ Olúwa, nítorí pé wò ó, kí àmì ọ̀run má bàa dààmú yín, wò ó, kí aṣọ funfun yín kó má bàa di pupa. Nítorí náà ẹ ṣe òtítọ́, ẹ má ṣe jalè, torí pé olè wà láàrin yín lolúwa wí. Nínú àjò náà, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ Olúwa, ẹ padà sí abẹ́ àgbélébùú kí ẹ béèrè fún ọ̀nà ìgbani, kí ẹ rìn níbẹ̀. Èmi kì yóò jẹ́ kí ebi kí ó pa yín nínú òun ọkọ. Nígbà tí èyí kọjá lọ, mo ní kí ẹ gbàdúrà gidigidi, gbàdúrà fún etíṣe ní etíṣe ilẹ̀ Delta. Kò rí pé etíṣe àwọn àṣejọba àkọ́kọ́ níbẹ̀. Wò ó, àwọn tó ṣèjọba ṣáájú tí wọ́n ti kúrò lórí ìjọba, mo rí pé ikú bẹ̀rẹ̀ sí tawọ́ sí wọn ní ẹyọ kọ̀ọ̀kan, ó sì mú wọn lọ lóun náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ gbàdúrà gidigidi ní etíṣe ìlú Oǹdó. Wò ó, ẹ gbàdúrà gidigidi ní etíṣe ìrìnàjò náà kí ìdàrúdàpọ̀ má dé sí àárín àwọn ọ̀dọ́ wákàtí àti ọ̀nà, débi pé àwọn ọ̀dọ́ yóò da ìlú rú fún òtítọ́ ọdún kan àbọ̀ gbáko tí kò ní sí àlàáfíà, kò ní sí etíṣe àlàáfíà nínú etíṣe àárín wọn ìlú náà kọ́ lọ́wọ́. Ẹ gbàdúrà ìwò ní gbogbo etíṣe ìgbèríko ní ìlú Ondo State at large. Wò ó ní ìsọ̀rí ìsọ̀rí kí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èyí tí ṣe àgbàdo àti èyí tí ṣe ṣúgà ní èyí tí ṣe ìrìnàjò náà. Wò ó, kí àwọn ènìyàn mímọ́ kí wọ́n kó ara wọn jọ pọ̀, kí wọ́n gbàdúrà ní èyí tí ṣe ìrìnàjò náà. Èyí tí ṣe oore ọ̀fẹ́ àti manure tó wà ní ilẹ̀ náà kó má di aṣálẹ̀. Wò ó, kí ilẹ̀ náà kó.
Kó máa di àṣálẹ̀, torí òun ni mo bá fi ṣe àpèjúwe àti àwòkọ́ṣe fún àwọn orí ilẹ̀ èyí tí ṣe ìpínlẹ̀ tó kù náà ti ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n wò ó, gbogbo ayé ló ń ṣe ni wọ́n sì kùnà òkú rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò bá wa kò sí o.
Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yin ará, wá gba Jésù.
Mo ti rán màláíkà mi sí yín, mo rán áńgẹ́lì mi sí yín láti gbà yín, láti wò yín, láti ṣe kíni, láti gbèjà yín jà. Ìlú òun náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá ṣe ìkìlọ̀ fún àwọn aríjẹ nídìí màdàrú nínú ìjọba yín wákàtí àti ọ̀nà. Bí wọn kò bá ronú pìwàdà, èmi yóò pa wọ́n run. Nínú òun náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Wò ó, mo kọ́ lẹ́tà sọ̀kalẹ̀ sínú ètí ìṣẹ̀lẹ̀ ìjọba, olúkúlùkù yóò gba tirẹ̀ bí wọ́n bá kọ̀ láti ronú pìwàdà kúrò nínú ètí ìṣe ọ̀nà ìtàjẹ̀sílẹ̀ wọn. Nínú ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ tó bá kọ̀ láti ronú pìwàdà kúrò nínú ètí ìṣe ọ̀nà jẹgúdújẹrá àti olè wọn, èmi yóò mú ẹ̀mí wọn kúrò. Ẹ̀ ó gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ politician yóò kú nínú ọdún 2025, 26. Nínú ọ̀nà ọ̀kan lọ́wọ́lọ́wọ́. Ṣé 25 lẹ́sìn rí? 2026 yóò lé kéka ló ti ṣe ìrìnàjò náà, torí pé wò ó, wọn yóò fi owó sí eléyìí, wọn yóò fi owó sí eléyìí, wọn yóò fi owó sí tọ̀hún, wọ́n fowó sí tọ̀hún, in the process of wípé wọ́n fẹ́ gbà á là, wọ́n fẹ́ gba ìlú là, wọ́n fẹ́ tún ìlú ṣe, ìlú tó ti bàjẹ́ nítorí ìtàjẹ̀ sílẹ̀. Ìlú náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Kí gbogbo yín pátápátá go into what? Sober reflection. Kí ẹ pé èmi ọ̀gá ògo, Ọlọ́run òdodo yìí, kò gbọ́ ti yín, kò yí ìgbà náà padà, kò mú ẹ̀ ti ṣe ìbọ̀rìṣà àti ẹ̀jẹ̀ kúrò lórí ilẹ̀ yín, nítorí pé wò ó, ilẹ̀ yín kún fún ìtàjẹ̀ sílẹ̀. Ìlú náà kọ́ lọ́wọ́lọ́wọ́. Nínú ọdún tó ń bọ̀, mo rí ọ̀pọ̀lọpọ̀ oore èyí tí ó bá àwọn olóore gbé lẹ́kọ̀ọ́ bá ṣe ń ṣoore. Nínú ọdún tó ń bọ̀, ṣé kí ni kọ́ bí a ṣe ń ṣoore. Tó bá mọ̀ọ́rẹ́ ṣe oore, ọ̀nà jíjìn rere yóò máa tó ẹ lọ́wọ́, yóò máa tó ẹ lẹ́nu, yóò sì máa jẹ́ àjẹmọ́nú. Nígbà tí èyí kọjá lọ, ó ní kí ẹ wà nínú ẹ̀mí, nínú ìjọ ojú Olúwa ń wọ̀ ọ́, nínú ètí ṣe ìrìnàjò náà. Àwọn kan fẹ́ fi ibi dán yín wò nínú ètí ṣe oṣù, ètí ṣe ìkẹrin ọdún April, ṣùgbọ́n wò ó, mo ti ṣẹ́gun ayé nínú ọdún. Àwọn ènìyàn kan fẹ́ kó ara wọn jọ ìṣe olùṣọ́ àgùntàn láàárín àwọn olùṣọ́ àgùntàn nínú ètí ṣe ọdún náà, ṣùgbọ́n wò ó, mo ti ṣe kíni, mo ti gbèjà rẹ jà, ìyìn rẹ ìránṣẹ́ mi ìlú náà kọ. Kìkì wípé tẹjúmọ́ àgbélébùú, ìkó má ṣe ṣe kíni, kò má ṣe wẹ̀yìn wò. Ìbọ̀dé kan yóò mú ọ tilétilé, tọ̀nàtọ̀nà, tìjọtìjọ. Ìlú náà kọ lọ́wọ́. Wo àṣírí wọn èyí tí wọ́n ṣe látọdún 2 sẹ́yìn. Wò ó, wọ́n gbìyànjú láti tú yín ká, ṣùgbọ́n ẹ ṣe túká. Inú náà kọ̀ lọ́wọ́. Àwọn tó ní ìbọ̀dé, àwọn nìkan lórí wọn gbé, nítorí wọ́n sì gbà á. Mo kí yín kú oríire, ẹ̀yin ọmọ Ọlọ́run, nínú ètí ìṣe ọdún tí ẹ wọnú rẹ lọ. Mo rí pé ìmọ́lẹ̀ yín yóò tàn, ògo yín yóò sì búyọ, ayọ̀ yín yóò pọ̀, ṣùgbọ́n ẹ kó ara yín, ẹ kó ahọ́n yín ní ìjánu. Àlàáfíà fún yín. Ẹ jẹ́ kí a dìde lórí ẹsẹ̀ wa. Olúkúlùkù kó mú ìmọ́lẹ̀ rẹ̀ dání. Dìde kó gbàdúrà. Fi ìrìn àjò ọdún yìí lé Olúwa lọ́wọ́ nínú ọpẹ́ pẹ̀lú ọmọ dúpẹ́ tí ẹ mú mi là já. Wàá lọ sínú àdúrà. Ọlọ́run, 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 ọba iye. Fi ìrìn àjò rẹ lé Olúwa lọ́wọ́ nínú ọdún 2026, kó má ṣe rágó yọwọ́ kó lápò, kó má ṣe rí ìdààmú, kó má ṣe dẹrú ẹgbẹ́, kó má ṣe bá àwọn ẹgbẹ́ àwọn ará di àkóbàtà wọn, kó má ṣe di kíni ẹni ẹ̀yìn nínú ìdílé. Wò ó, kí ògo rẹ kó má rà á, kí ilẹ̀ kó má pòǹgbẹ ẹ̀jẹ̀ rẹ. Sọ fún Ọlọ́run, bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀.
Lọ sínú àdúrà. Jehovah Jésù Kristi, wo bó ṣe gbàdúrà, ṣé bó ṣe fẹ́ wọnú ọdún tuntun nìyẹn? Wàá gbọ́ ohùn àdúrà sókè, wàá gbé jáde ìgbà méje, wàá sọ fún Ọlọ́run, bàbá mo dúpẹ́ èyí tí ẹ ṣe láti January to December, mo fògo fún yín. Bàbá, mo wá fẹ́ wọnú èyí ṣe ọdún tuntun lọ, jẹ́ Alpha àti Omega fún mi. Ó yá pé já méje àdúrà. Já, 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 Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ìjọ mímọ́, ọ̀gá ògo jùlọ, mo dúpẹ́ ìtẹ̀ṣe láti èṣíwọ́ bí wákàtí tí mo wà yìí, èyí tó kù fẹ́rẹ́fẹ́rẹ́ tí wọ́n kúrò nínú rẹ̀ láti wọnú ìṣògo tuntun, èyí tí ṣe ọdún tuntun. Bàbá, ògo ni forúkọ mímọ́ yín. Mo dúpẹ́, mo yìn yín, mo ṣe yín lọ́ba. Gba ọpẹ́ mi, gba ìyìn mi, gba ọpẹ́ mi, gba ìyìn mi, gba ọpẹ́ mi, gba ìyìn mi. Mo dúpẹ́ lórí ọmọ, àwọn ọmọ tẹ́ fi fún mi. Mo dúpẹ́ lórí àwọn ọmọ ìjọ yìí pẹ̀lú èyí tẹ́ fi fún mi. Mo dúpẹ́ lórí àwọn aya èyí tẹ́ fi fún mi. Mo dúpẹ́ lórí èyí tí ṣe àwọn ará àti ọ̀rẹ́ àti ìdílé mi pẹ̀lú. Mo ṣe yín lọ́ba. Olúwa gbọpẹ́ mi, Jésù gba ìyìn mi, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ mi. Mo wá fi ọdún tuntun náà lé yín lọ́wọ́ ní orúkọ Jésù. Bí mo ti wọ inú rẹ lọ, má jẹ́ wọlé ikú lọ́wọ́, má jẹ́ wọlé àrùn lọ́wọ́, má jẹ́ wọlé ìdààmú lọ́wọ́. Àwọn ọmọ mi má jẹ́ wọ́n yọkú. Ah, bàbá àwọn ìyá mi má jẹ́ wọ́n yọkú. Ìdílé mi má jẹ́ wọ́n yọkú. Má jẹ́ gbé wọn gbìn, má jẹ́ wọ́n gbé mi gbìn, má jẹ́ rí ìdààmú, má jẹ́ kọjú ìṣòro ìṣòro. Ayérayé jọ̀wọ́, ohun rere èyí tí ó bá ọdún náà dìde, bàbá jẹ́ ṣe kò ń gẹ́ mi. Ìlérí májẹ̀mú rẹ jẹ́ wá sí ìmúṣẹ. Ògo tuntun, ẹwà tuntun, ayọ̀ tuntun, ipò tuntun, ààyè tuntun, ẹwà tuntun, orúkọ tuntun, ẹ̀mí mímọ́, owó tuntun, ọrọ̀ tuntun, ọlá tuntun, wá fi fún mi. Olúwa fi fún mi, ìjìnlẹ̀ fẹ́ fi fún mi, ọmọbìnrin fi fún mi nínú ọdún 2025. Má jẹ́ ṣàṣedànù, má jẹ́ ṣàṣerí, má jẹ́ ṣàṣedànù, má jẹ́ ṣàṣerí, má jẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ, má jẹ́ kíkú òjijì. Bàbá, má jẹ́ ṣìbí ẹ̀ṣẹ̀wọ́, má jẹ́ sìnkú aya, má jẹ́ sìnkú ọmọ, má jẹ́ sìnkú ọmọ ìjọ. Ayérayé, mo bẹ̀bẹ̀, àlàáfíà rẹ̀ jẹ́ kó jọba, ògo rẹ̀ jẹ́ kó di mímọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Tó bá wo aago tó wà lọ́wọ́ rẹ̀, àríkà ti ń súnmọ́ èyí ṣe, èyí tí ṣe àti kọjá sí èyí ṣe ọdún tuntun. Ní wákàtí àti ọ̀nà, wàá sọ fún Ọlọ́run, Olúwa, crossing over to take over. I want to take over. Irúgbìn àti èso tí cankerworm tí wọ́n ti jẹ mọ́ mi lọ́wọ́ nínú ọdún 2025, ẹ̀mí mímọ́, nínú ọwọ́ agbára rẹ, dá padà ní ìlọ́po fún mi kí wọ́n ní ìṣògo ẹ̀mí. Ó yá pé já mẹ́ta sọ́dà dùrà. Já, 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 Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọ̀gá ògo, mo fẹ́ wọnú ìṣògo tuntun. Gbogbo irúgbìn ògo mi tí ẹ fi ṣe kòkòrò ti jẹ nínú ọdún 2025, ẹ̀yin ogun ọ̀run mímọ́, ẹ dá padà ní ìlọ́po, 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 ẹ dá padà ní ìlọ́po. Gbogbo ibi tí mo ti ṣubú, tí mo ti gbọgbẹ́ lójú ìjà, ẹ̀mí mọ́, ẹ wò mí sàn. Oh, heal my wound. We heal my wound. Heavenly King of Glory, heal my wound. Heal my wound. Heal the wound of your children. Heal our wound in the name of Jesus. Kò tí ó tó ṣòro ṣe fún yín nínú ọdún 2026. Bàbá, má jẹ́ ṣòro ṣe fún mi, má jẹ́ ṣòro ṣe fún mi, má jẹ́ ṣòro ṣe fún mi. Jẹ́ kó dára fún mi, jẹ́ kó yẹ mí, jẹ́ kí ìgbà yẹ mí, kí ọkàn mi kó balẹ̀, kí n jẹlé àkókò, kí n múlé àkókò, jẹ́ kí n rówó ná, jẹ́ kí n rówó lò, jẹ́ kí n rí àánú gbà, jẹ́ kí n rí oore gbà, kí ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín mi. Ògo ní forúkọ mímọ́ yín, Jésù Olúwa wa. Jehovah. Ó dáhùn, Jehovah.
Mímọ́.
Jehovah. Jésù Kristi. Michael mímọ́.
Mímọ́.
Olóore ọ̀fẹ́ jùlọ.
Kábíyèsí.
Ọba tó mọ òpin láti ìbẹ̀rẹ̀.
Kábíyèsí.
Ẹ ti mọ òpin.
Yes.
Èyí tí ń ṣe 2025 láti January ìbẹ̀rẹ̀ rẹ̀. Bàbá, bàbá, a dúpẹ́ bí ẹ ṣe ṣe. A yìn yín lógo bí ẹ ṣe ṣe.
Thank you, Lord.
Inú wa dùn, ayọ̀ wa kún. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olóore ọ̀fẹ́, gba ìyìn wa.
Àmín Jésù.
Ìjìnlẹ̀ fẹ́, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Àwọn afẹ́ ọdún tuntun tá a wọnú rẹ̀ lẹ́yìn lọ́wọ́. Bàbá jọ wá rìn kọjá níwájú wa.
Àmín Jésù.
Bàbá, bá wa là á kọjá.
Àmín Jésù.
Ó yẹ kí wà Wa mọ́ mú wa là á kọjá. Ògo ni forúkọ mímọ́ yín. Ayé ló bá ṣe yín lọ́ba. Inú wa dùn lónìí nítorí tí ẹ dá mi wá sí. Ha, bàbá bàbá, nínú ọdún tó ń bọ̀ yìí, bàbá tó fẹ́ wọnú rẹ̀, bàbá, má jà ké. Olúwa, má jà á sunkún, má jà á ké. Olúwa, má jà á sunkún. Ẹkún má jẹ́ ó tọ́ sí wa, ìyà má jẹ́ ó jẹ wá, òṣì má jẹ́ ó ta wá. Ọlọ́run, ká tó jẹun, bàbá, má jà á rárẹ̀ jẹun.
Àmín Jésù.
Má jà á tọrọ jẹ, má jà á tọrọ mọ́, má jà á tọrọ náà, má jà á tọrọ lò.
Àmín. Àmín.
Oore ọ̀fẹ́ rẹ̀ jọ tó fún wa. Ayọ̀ ìgbàlà jọ jẹ́ ìpín wa.
Àmín Jésù.
Aláàánú wa, má jẹ́ ó kú o.
Àmín Jésù.
Olóore wa, má jẹ́ ó kú o.
Àmín.
Olùrànlọ́wọ́ wa, má jẹ́ ó kú o.
Àmín.
Ìmọ́lẹ̀ rẹ̀ jọ yí wa ká.
Àmín Jésù.
Agbára rẹ̀ jọ gbé wa ró.
Àmín.
Àṣẹ rẹ̀ jọ dì wá mú. Jẹ́ àṣẹ rere. Ògo ni forúkọ mímọ́ rẹ̀.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Wọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, sọ pé kò rí ire.
Ní ìṣẹ́jú díẹ̀ sí i, ẹ lọ kẹ́ lọ rí ògo Ọlọ́run. Ẹ lọ kẹ́ lọ ṣe ọlá. Ẹ lọ kẹ́ lọ ṣe ayọ̀. Ẹ lọ kẹ́ lọ ní ọrọ̀. Ẹ lọ kẹ́ lọ ní ọlá. Ẹ lọ ní ìbùkún. Ẹ lọ ṣoríire. Ẹ lọ lu àlùyọ. Ẹ lọ ṣàṣeyọrí. Ẹ ní kú tọ́lọ̀ bí èéfín. Ayé ò ní pa yín lójijì. Ọ̀tá ò ní gbé yín pa. Ìmọ̀tá ò ní ṣẹlẹ̀ yín lórí. Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ọmọ ò ní kú mọ́ wọn lórí. Ọkọ ò ní kú mọ́ wọn lórí. Aya ò ní kú mọ́ wọn lórí. Àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìbùkún ọ̀run, oore ọ̀fẹ́ tó ga jù, ayọ̀ tí kò lópin, Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ fún wa. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Happy New Year! Happy New Year! Happy New Year!
Ògo
Ògo ni fún ọmọ. Ọlọ́run, Ọlọ́run. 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 Mímọ́, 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 ọba àwọn áńgẹ́lì.
Mímọ́,
Mímọ́, mímọ́.
Mímọ́, mímọ́, ọba àwọn áńgẹ́lì.
Mímọ́, mímọ́, mímọ́ ọba àwọn áńgẹ́lì.
Mímọ́, mímọ́. Mímọ́, mímọ́. Mímọ́, mímọ́.
Holy Michael, our Father in heaven, King of the universe, we thank you. We adore you. We confess that there is no one like you. Almighty Lord, accept our thanks in the name of Jesus. You made us to navigate. We navigated through the last year from January to the end without any problems, without any tribulation. It was hitch free. We say glory, honor, and adoration be to your holy name. Lord God, accept our thanks in the name of Jesus. We commence a new year at this juncture with thanksgiving or thanksgiving. Heavenly King of Glory, we are begging you and seizing the opportunity to ask for your spiritual navigation to navigate us through the year 2026 without any problem. Heavenly King of Glory, navigate us through in the name of Jesus. You have known the end from the beginning. We call upon you, the spirit of purity, the spirit of prudence, the spirit of grace, of fulfillment. Endow it upon us all in the name of Jesus. Individually, individually, as a church, as a group, and as a family.
Do not allow any pestilence to fall on any one of us in the name of Jesus. In the new year, we want to excel. In the new year, we want to move forward. We want to soar very higher like the eagles. Heavenly King of Glory, let this be done in the name of Jesus. We want the time of the refreshment of God to come upon us in all the steps we shall take, in all our steps, in all our ways. Heavenly King of Glory, lead us through and shower your blessings upon us in the mighty name of Jesus. There is nothing impossible for you to do. If you have done it in the life of the people of the old, ancient David, we are hopeful that this year is our year. It's a year of breakthrough, a year of breakthrough, a year of celebration. You will be celebrated. Go and be celebrated. In the name of Jesus. If there be anything that was difficult for you to achieve or attain last year, that's a forgotten issue. Right from this moment, you will go into new glory. You will walk within a new glory. You will walk within beatitudes. You will walk within grace. And it shall be well with you. You will not go sick. You will not fall sick. You will not fall sick. In all the months that is embedded in the year 2026, you will know no sorrow. You will not encounter sorrow. You will not die young. You will not walk into perdition. Mercies of God will coagulate you. Glory of God shall be seen upon your life. You will excel. You will excel. You will excel. Academically, children, you will excel. In your home, you will continue to move forward. You will continue to soar very higher. Higher and higher. Like the eagle. In the name of Jesus. Wàá máa jẹ oúnjẹ rẹ ní ìsìngbẹ. You will eat from month to month. You will eat year in, year out. Month in, month out. Week in, week out. Day in, day out. Time in, time out. In the mighty name of Jesus. Olúwa ní kẹ́ sìn òun nínú ọdún yìí. Ẹ ti fi ẹ̀sìn àti ọpẹ́ bẹ̀rẹ̀. Àárẹ̀ ẹ̀sìn ò ní mú ẹ̀mí yín. Àárẹ̀ ẹ̀sìn ò ní mú ayé yín. Ìbùkún Ọlọ́run nínú ẹ̀sìn ní orúkọ Jésù, ọ̀run á sọ̀kalẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́ ọmọ nílé ìwé, ẹ ó rọ́mọ tọ́. Ẹ ó rọ́wọ́ fi tọ́ ọmọ. Yóò dára fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti lọ sílé ìwé tẹ́ kojú Olúwa pé báwo mo ṣe fẹ́ làájá. Ọba tó mú mi làájá nígbà tí mi ò lẹ́nìkan. Lórúkọ Jésù Kristi yóò mú yín làájá. Ó tó wá wọ̀ mí ṣùṣù, ó tó kó mẹ́ta sínú yunifásitì at the time lẹ́ni tí ò níṣẹ́. Ayérayé ọba tó ń bá mi gbé yóò bá yín gbé. Ẹ ní kú sọ́nà bí èéfín. Ọlọ́run ìpè mi yóò gbé yín sókè. Ọba tó gbé mi sókè lórí ìpè yìí kò ní já mi bọ́lẹ̀. Ẹ̀yin náà ẹ̀ ní jábọ́ lójijì. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Tí a bá gé iṣu, tí a bá rí pẹ̀lú ilẹ̀ nínú ebè, yóò kọ́ kú kí ó tó yè. Ní àrọ̀kúrò òjò yóò mú èyí tí ṣe èrò jáde. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ayé yín yóò so èso rere. Ìgbà yín lórí ilẹ̀ yóò dára. Ẹ ní ṣẹ́kú, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo tẹ́ bá dáwọ́ nínú ọdún yìí yóò yọrí sí rere, yóò dára fún yín. Ògo ni forúkọ Olúwa. Kó dá yín lóhùn. Kó má kà bí àìmọ̀ṣe fún yín.
Ó sọ̀rọ̀ yín dayọ̀. Nínú ọdún 2026, ẹ ò lè di yín ṣe. Ẹ ò ní káwọ́ náà. Ẹ sì ní tọrọ jẹ. Ìmọ̀lẹ̀ yá tún. Omi tó fìtílà kan kò sáré sọ̀rọ̀. Bí kò sí àgùntàn náà pa fìtílà tó lè mú ìmọ́lẹ̀ fún àti gbé orí. Lórúkọ Jésù, ìlú tí a tẹ̀dó sórí òkè kò ní farasin, ògo yóò ní farasin. Ayé ò ní ya yín lò. Èṣù ò ní ya yín lò. Gbogbo àwọn ọmọ yín tó wà nítòsí àtọ̀nà jíjìn rere, ààbò Olúwa yóò wà lórí wọn. Àlàáfíà Olúwa yóò jọba. A ò ní gbé sí láàrin wa. A ò ní gbé nípa. Gbogbo àwọn tó jẹ́ pé ẹsẹ̀ kan nílé, ẹsẹ̀ kan níta bíi ti máa ti ẹ̀mí wọn wà pè wọ́n wọlé. Bẹ́ẹ̀ tí ń pè wọ́n wọlé, àṣẹ wọn sí. Wọ́n wọ́n lọ síbi gíga. Jẹ́ kó orúkọ rẹ ní mọ̀. Wọ́n lè ní orúkọ rẹ. Ẹ ṣe wọn lọ́wọ́. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje, Hosanna méje, Ebenezer méje, àkíkọ́.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah. Hosanna, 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 Hosanna. Ebenezer, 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 Ebenezer.
Celestial Half Hour TV na we be the best information carrier.